Ṣe ni Ìyá Pupa. Tẹ bá dé village, tẹ bá lẹ́ ń béèrè, tẹ bá dárúkọ mi pé ẹ̀ ń béèrè Àmọ̀kẹ́ àbí Tóyìn kan, àwọn èèyàn máa wò yín ni o. Tẹ bá sọ pé ìyá kú láti ìsàlẹ̀ yẹn, wọ́n máa mú yín bọ̀ bí ti bá wà. So gbogbo èèyàn mọ̀ mí sí Ìyá Pupa. Let's appreciate ourselves. Inú mi dùn fún àwọn nǹkan tí wọ́n ti kọ́kọ́ bá wa sọ tẹ́lẹ̀. Àwọn èèyàn méjì ló wà láyé yìí, oríṣi èèyàn méjì la dá sínú ayé. A dá àwọn kan kí wọ́n máa sìn wọ́n. A dá àwọn kan kí wọ́n sìn yàn. Èmi, a dá èmi ká sìn mí. Mi ò mọ̀ bóyá àwọn kan wà níbi tí wọ́n jọ mí o. A dá mi ká sìn mí. Ṣé rí MMM tí à ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí? Òun ló jẹ́ kí èmi ṣẹ̀ṣẹ̀ believe pé iṣẹ́ kọ́ lówó. MMM yìí ló jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ wípé iṣẹ́ kọ́ ni owó. Nígbà tí mo join MMM yìí ni mo mọ̀. Tó bá yẹ pé iṣẹ́ lówó ni, kò yẹ kó sí ẹni tó máa lówó tó mọ́ làlàyé. Àwọn Haúsá, kò sí ẹni tó yẹ kó, kò sí ìlú tó yẹ kó lówó tó mọ́ làlàyé. Tẹ bá dé Bódìjà, àwọn náà máa gbé ẹ̀wà, àwọn náà máa gbé àpò kìíní. Àwọn iṣẹ́ tó le, tó le, tó le, ká wa kànga, ká gbẹ́ sọ́kàwé. Gbogbo iṣẹ́ tó le, tó le láyé yìí táwọn èèyàn ń ṣe láyé, mọ́là ló ń ṣe. But tẹ bá wò wọ́n, díẹ̀ nínú wọn ló lówó. Àwọn tó lówó nínú wọn ni àwọn tó wà níbi tí àwọn tó jẹ́ politician nínú àwọn mọ́là, àwọn ló lówó. Àwọn tí ò bá ti sí nínú òṣèlú nínú àwọn mọ́là, wọn ò lówó. Àwọn tó ń ṣiṣẹ́ bí afúrajù nínú wọn, àwọn ló tòṣì, àwọn ló tálíkà jù. So MMM yìí jẹ́ kí mi gbàgbọ́ wípé iṣẹ́ kọ́ lówó. Kí ni nǹkan tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ pẹ̀lú lónìí? I'm here today to present to you MMM ideology. What is MMM? MMM is a global community of financial aid and donate exchange. MMM is a social network that connects the one who wants to donate money with the one who wants to get money. Participants transfer money directly to each other, peer-to-peer system. No central account. It will not collect your money. Èmi náà tí wọ́n lẹ́ni tó wá sọ òyìnbó nílé àná, òun náà ló máa tù, máa máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹgbẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó jẹ́ ẹgbẹ́ tó wà. Ẹni tó dá ẹgbẹ́ yìí sílẹ̀, ó dá ẹgbẹ́ yìí sílẹ̀ kí á lè máa ran ara wa lọ́wọ́ nínú ẹ̀mí. Wọ́n sọ fún wa pé ẹgbẹ́ yìí ó jẹ́ social network tó ń mú kí àwọn èèyàn papọ̀ papọ̀ mọ́ra wọn. Ó connect àwọn, ó mú àwọn tó fẹ́ fúnyàn lówó papọ̀, ó dá àwọn papọ̀ mọ́ ẹni tó fẹ́ gba owó. MMM ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé nínú ẹgbẹ́ yìí, nǹkan tó máa ń ṣe nínú ẹ̀ ni pé a máa ń fúnra wa lówó ni. Ẹgbẹ́ yìí ò ní báǹkì kan tó gbé kalẹ̀ wípé kí a máa pa owó sí fún òun àbí ká máa gba owó papọ̀ sí fún òun. Nínú ẹgbẹ́ yìí, nǹkan tó máa ń ṣe ń bẹ̀ ni wípé a máa ń ran ara wa lọ́wọ́ ni, à ń fúnra wa lówó ni. A níbì kan tí à ń kówó lọ sí fún ẹgbẹ́ yìí. Bí àwọn kan ti wà tí wọ́n ti wọ́ before àwọn eléyìí tó yẹ pé tí àwọn èèyàn bá ń gbọ́ nípa pé MMM kan, wọ́n ṣe ẹgbẹ́ kan, owó kan, àwọn èèyàn míì á ti máa sọ fún yín wípé Wealth Solution lẹ fẹ́ lọ yẹn o. Tẹ bá dẹ̀ wo Wealth Solution, Wealth Solution ní account kan tó yẹ pé tẹ bá ti ń lọ bẹ̀ báyìí, ẹ máa kówó yín dání ni. Wealth Solution ní account tí wọ́n ń kówó pamọ́ sí fún wọn. But eléyìí, ẹgbẹ́ eléyìí ò ní bí kankan tí wọ́n ń kówó pamọ́ sí fún wọn. Owó tí à ń sọ nípa ẹ̀ nínú ẹgbẹ́ yìí, owó tó jẹ́ pé a máa ń san fún ara wa, a máa ń fúnra wa ní bóyá à ń kó fún èèyàn kan àbá níbì kan tí à ń kó pamọ́ sí fún ẹnì kankan. Nǹkan tí wọ́n try láti ṣàlàyé fún wa nínú nǹkan tí mo kà nìyẹn. Who we are. Founded by Russia named Sergey Mavrodi. Wọ́n ní kí ni wá ní MMM? MMM yìí a dá sílẹ̀ ní ìlú Russia. Orúkọ ẹni tó dá ẹgbẹ́ yìí sílẹ̀ ni à ń pè ní Sergey Mavrodi. Over 200 million members worldwide. Wọ́n sọ fún wa wípé àwọn 200 million èèyàn, 200 million ní gbogbo àgbáyé ló ti wà nínú ẹgbẹ́ MMM tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. 118 countries. Ó dẹ̀ ti wà ní ìlú 118, orílẹ̀-èdè tó ti wà 118. The largest donation exchange network in the world. In 1994, MMM held one third of the central cash in Russia. It was recently reported that the Bitcoin prices have been driven up just because of MMM. We are a community that built on helping people becoming Something. Wọ́n tó sọ fún wa bẹ̀rẹ̀ ni wípé a dá ẹgbẹ́ yìí sílẹ̀ ní ìlú Russia. Wọ́n máa sọ fún wa pé ní 1994, owó ní ìlú Russia tí wọ́n sọ pé wọ́n ti dá ẹgbẹ́ yìí sílẹ̀, ìdá mẹ́ta owó tí wọ́n ná ní ìlú yẹn nígbà yẹn, ó jẹ́ owó tó yẹ pé inú MMM ló wà.
Ṣe tíṣà. Nígbà tí èsè tíṣà. Iṣẹ́ tíṣà lè.
Wọ́n sọ fún ẹ pé nígbà yẹn, Bitcoin, owó tí à ń sọ yìí, òun ni wọ́n ń lò nígbà yẹn nílùú yẹn gbà yẹn. Torí MMM, owó yẹn tún wá, ó tún wá jẹ́ kí owó yẹn tún pọ̀ sí nígbà yẹn. We are a community that build on people becoming free. Wọ́n tó ń sábà yẹn ni wípé ẹgbẹ́ yìí, ó jẹ́ ẹgbẹ́ tí ó ń mú kí àwọn èèyàn
Òmìnira.
Ó jẹ́ kí àwọn èèyàn ní òmìnira. MMM ideology: creating a fair financial system where money will no more be an issue. Creating a platform where there will be no need to go to banks to borrow money to execute financial projects. Wọ́n tó wọ́n fún wa níbí báyìí wípé ní dídarapọ̀ mọ́ ẹgbẹ́ yìí pé owó, pé èèyàn ní owó lọ́wọ́ àbí èèyàn ń rí owó ná, àbí pé kí owó jẹ́ ìṣòro èèyàn, téèyàn bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, téèyàn gbàgbé nípa yẹn, owó ò ní jẹ́ wàhálà fún yàn. Kò ní jẹ́ pé èèyàn tún máa nídìí àti lọ sí báǹkì láti lọ máa yá owó téèyàn bá ti wà nínú ẹgbẹ́, àbí èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń lọ sọ́dọ̀ àwọn gbọ́múlé láńtà, ó ṣẹ̀ṣẹ̀ lọ yá owó. Èèyàn á ní àǹfààní, èèyàn á ní òmìnira láti ní owó lọ́wọ́, èèyàn á ní òmìnira láti ná owó bó ṣe wù ú nígbà tó wù ú. Wọ́n tí wọ́n fà láti ṣàlàyé fún wa bẹ́ẹ̀. How MMM works. Bí MMM ṣe ń ṣiṣẹ́. MMM is a community of people providing each other financial help on principle of gratuitousness, reciprocity and benevolence. Wọ́n ń fẹ́ láti sọ fún wa báyìí ni pé bí ẹgbẹ́ yìí ṣe ń ṣiṣẹ́ ni wípé à ń fún ara lówó nínú ẹgbẹ́ yìí pẹ̀lú ìdùnnú, a dẹ̀ ń gbà padà pẹ̀lú ìdùnnú. Àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí nígbà díẹ̀ sẹ́yìn, àwọn lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yẹn pé àwọn sanwó, àwọn fúnyàn lówó pẹ̀lú ìdùnnú, àwọn náà dẹ̀ tún gbà padà pẹ̀lú ìdùnnú. Tí a bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ẹnì kọ̀ọ̀kan wa tó bá ti register sínú ẹgbẹ́ yìí, ó máa ní nǹkan kan tá à ń pè ní back office. Bí back office yẹn ṣe máa rí nì, back office yẹn, ibẹ̀ láti máa ní àǹfààní láti provide the help, ibẹ̀ náà dẹ̀ láti máa ní àǹfààní láti get help. A bá ń tẹ̀síwájú bíbẹ̀ ẹ̀ máa yé yìí. Mafro is the internal currency of the system. Mafro yìí, òun ni owó tí wọ́n ń ná nínú ẹgbẹ́ yẹn, nínú system yẹn. Mafro is the amount we start Mafro's amount will start growing from the moment of deposit and rate of 30% per month. Kọ́lọ́ fún ọmọ yẹn ní pé tá a bá ti darapọ̀ báyìí o, pé a register lẹ́yìn o, a dẹ̀ pinnu wípé o, iye báyìí ni mo ní o tí mo fẹ́ fi ran èèyàn lọ́wọ́ o. Látọ̀jọ́ tá a bá ti ṣe ìpinnu yẹn, àtọ̀jọ́ yẹn ni owó yẹn ti bẹ̀rẹ̀ sí ní grow títí títí tó máa fi di ìparí oṣù tó máa pé 30% yẹn. Lọ́jọ́ tẹ bá ti ṣe registration báyìí pé o, ẹni iye báyìí o tẹ fẹ́ fi ràn yàn lọ́wọ́, látọjọ́ yẹn tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti kọ́ sínú back office yín yẹn, àtọjọ́ yẹn lówó yín ti bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ọtí wọ́n ṣọ́ra láti sọ fún yín fún wa mẹ́rin yẹn. The calculation of interest occurs twice a week, Tuesday and Thursday. Owó wa yẹn, àwọn èlé tó ń gun orí owó yẹn, ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì. Bonus, àwọn bonus tó ń gorí owó wa, kówó wa ṣe ń dàgbà sí, ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀. Òun ni wọ́n sọ fún wa bẹ́ẹ̀, Tuesday and Thursday. This sum in Mafro shows how much you can request yourself. Eléyìí ló máa jẹ́ kí a mọ iye tí a lè gbà. Where does 30% come from? There is no interest rate in MMM. Mo lè sọ fún wa tẹ́lẹ̀ pé ẹgbẹ́ eléyìí táwa ń ṣe ń bí kò dàbí àwọn gbọ́múlé láńtà. Kò ń ṣe ibi tí bóyá ẹ máa gba owó kan, tẹ́ bá lọ sí gbọ́múlé láńtà, tẹ́ bá lọ yáwó ń bẹ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé owó tẹ́ lọ yá yẹn, ó di dandan kẹ́ fi interest sí i. Ṣùgbọ́n níbí báyìí, owó tí wọ́n bá fún yín, wọ́n fún yín nìyẹn, kò ṣe pé bóyá ẹ ní èlé kan tí ẹ fẹ́ san sí i. Mafro is an index of your tribute to the development of the community. Nǹkan tí wọ́n sọ fún wa bẹ́ẹ̀ ni pé Mafro yẹn, Òun ni
Ẹ wá Yorùbá ẹ. Ẹ wá Yorùbá ẹ.
Wọ́n mú ìdàgbàsókè wá láàrin àwọn
Ìdàgbàsókè. Òun ló mú ìdàgbà, òun ló jẹ́ kí ẹgbẹ́ yẹn kó máa dàgbà sókè. Ẹ ṣáà máa gbà wípé ṣáà ṣe.
Yorùbá ni díẹ̀.
This index grows at 30% a month. It is just a technical term. Programmers can adjust the growth rate of MAFO at any moment. The amount of MAFO and its growth rate can be decreased, increased, stopped or cancelled. Nǹkan tí wọ́n sọ fún wa mẹ́rin ni wípé MAFO tá à ń sọ ń pa ẹ̀ tó máa ń dàgbà, tó máa ń mú kí owó wa dàgbà yìí, tó ń jẹ́ kí interest 30% yìí kó wá síbi owó wa. Wọ́n ní wípé ó ṣeé ṣe bó ṣe ń dàgbà sí yẹn kó wálẹ̀, ó ṣeé ṣe kó lọ sókè jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ń sọ nípa 30% yẹn nìyẹn o. Ó ṣeé ṣe kó lé ní 30%, ó ṣeé ṣe kó dín ní 30%, ó ṣeé ṣe kí wọ́n mú kúrò pátápátá. Nǹkan tí wọ́n try láti explain fún wa nípa MAFO yẹn nìyẹn. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé MAFO yẹn ni owó wa tó ń dàgbà nínú system yìí. MMS 30% end circle. Bí kinní yẹn ṣe lọ nìyẹn. Òun ni nǹkan tí mò ń sọ nípa back office wa yẹn, back office wa náà ni eléyìí náà ti ń take place. Take out your profit, return back to PHQ or take off, and that is all. Now, àwọn èèyàn sì máa gbọ́dọ̀ tó máa táwọn èèyàn máa ń sábà béèrè ní tí wọ́n dẹ̀ ní stop láti máa béèrè ní wípé 30% yẹn, báwo ló ṣe ń wá nígbà tó jẹ́ pé owó yìí àpò fẹ́yàn kan, báwo wá la ṣe ń rí? Òun nìkan tí wọ́n fà láti ṣàlàyé fún wọn nígbà tó sìn. Ká sọ pé gbogbo wa yìí ń sìn bá ṣe wà yìí, a jẹ́ 100. Gbogbo wa wá sọ pé o, a ní 100, a ní ₦100 láti fi ran ara wa lọ́wọ́. Ká dẹ̀ ti mọ̀ pé tó bá di parí oṣù, 100 wa yẹn gbọ́dọ̀ di 130 tí gbogbo wa máa gbà. Náà ká sọ pé àwa 100 la wọlé. Ẹ dẹ̀ ní gbogbo àwa 100 yẹn, kò ń ṣègbà kan náà ni a wọlé, ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú wọlé. Bóyá wá dé, ó wá di ìparí oṣù tí gbogbo wa wà yẹn, ó wá yẹ kó bóyá àwa 50 a fẹ́ gba owó. Ẹ dẹ̀ ní pé àwa 50 ta fẹ́ gbowó yẹn, nígbà tí yẹ kó ₦100 ni a fi sílẹ̀, a dẹ̀ máa gba 30 30% ₦100 yẹn, so a gbọ́dọ̀ gba 130. A bá wá gba 130 nígbà tí àwa 100 yẹn wọlé, times 20, 100 times 20, ó jẹ́ 2,000. Okay, àwa 100, okay, 20 times 20 náà fi ṣe calculation sí ìgbà yìí tí a wọlé. Owó gbogbo owó tí gbogbo wa kó wọlé jẹ́ ₦2,000 nígbà tá a PH. Nígbà tó wá di ìparí oṣù yẹn tí àwọn èèyàn fẹ́ gba owó wọn, tí àwọn 30% be paid 600 as it generated. It gets generate within the participant through retriage from participants earlier on the queue monthly at the PH and also through new participants joining the community. Ẹ bá wo ìgbà tí àwọn tó fẹ́ gba owó yẹn gba owó, ẹ pé owó tí àwọn 100 yẹn mú wá, nígbà táwọn 50 máa gba owó yẹn, wọ́n ti gbà ju owó tí àwọn 50 yẹn mú wá lọ. Owó tó kù ńlẹ̀ kò ní tó fún àwọn 50 yẹn láti gbà mọ́. Ṣé nǹkan tí mo sọ yé wa? Now, nǹkan tó máa wá ṣẹlẹ̀ ni wípé ẹ bá wo àwọn 50, àwọn 50 tí wọ́n kọ́kọ́ gba owó lọ yẹn, nígbà táwọn bá lọ, nínú 50 yẹn, ó burú jù, àwọn 45 nínú 50 yẹn, wọ́n á padà, because wọ́n fi ₦100 sí, wọ́n gba 130, wọ́n rò pé akíní yìí dùn, wọ́n á fẹ́ padà ṣe ìmíì pé kí àwọn tún lè rí 30% owó yẹn gbà. So nígbà tí àwọn míì, àwọn bí àwọn 50 gbowó, bóyá àwọn five nínú wọn ṣáà ya kíní tí wọn pé àwọn ò ṣe mọ́, àwọn 45 nínú wọn, àwọn tún mú owó. Ẹlòmíì á fi gbogbo 130 yẹn sí pé àwọn ò tí ì níyọ àwọn kọ́mẹ̀ kóun tún lè gba owó tó máa ju 130 yẹn lọ. Àwọn míì dẹ̀ lè yọ 30 yẹn pé à jẹ́ kí èmi náà fi lè jẹun, kí n tún fi 100 yẹn sílẹ̀. Ìgbà tí àwọn yẹn bá tún máa wá wọlé padà, wọ́n tún kówó sí padà. So àwọn 50 tó kù ń bí, àwọn náà lè ṣe kí ni, wọ́n á lè rówó gbà. So bí kíní yẹn ṣe máa generate lọ nìyẹn. We are offering a mutual aid program with 30% growth per month for your donation. Growth of the MAFO per month provide help and receive 30% more. Àǹfààní, wọ́n sọ fún wa nígbà yìí nípa àǹfààní tó wà nínú bí a ṣe ń gba owó yẹn, bá ṣe ń create, bá ṣe ń gbà á, bó ṣe ń dàgbà. Nǹkan tí wọ́n try láti explain fún wa nígbà yìí. Registration bonus. After having registered and making the first donation, the participants receive a bonus in the amount of Nǹkan tí wọ́n try láti sọ fún wa níbí báyìí ni wípé tí ó ní bí àwọn registration yẹn ṣe lọ, tí èèyàn bá donate, if the donation is from $50 to $499, registration bonus tí èèyàn máa gbà ń bẹ̀ yẹn, ó máa jẹ́ $20. Nǹkan tí wọ́n try láti sọ fún wa bẹ̀ yẹn ni pé dọ́là yẹn máa ń ṣiṣẹ́ pẹ̀lú iye tí exchange rate wa bá jẹ́. Mò ń sọ nípa 20 àwọn bonus, àwọn registration bonus tí wọ́n ń sọ nípa ẹ̀ níbí báyìí. So nígbà táwa bẹ̀rẹ̀, ó ti change. Nígbà táwa kọ́kọ́ bẹ̀rẹ̀, $50 yẹn ó jẹ́ 110 nígbà yẹn, but tí sódà ẹ̀kọ́ ti lọ sí 160, 170, ẹ̀ ń sìn 170 ní. Nígbà yẹn, nígbà táwa bẹ̀rẹ̀, téèyàn bá wọlé pẹ̀lú 110, ní téèyàn bá wọlé pẹ̀lú 4,000 nígbà yẹn títí dé 109, ó máa gba $20 yẹn. But téèyàn bá wọlé pẹ̀lú 110 tí mò ń sọ nípa yẹn nígbà yẹn títí dé, ó dà pé 599 nígbà yẹn, ó máa gba $50. But nísìn gbogbo kìíní yẹn ti change. Ń sìn, instead of kó fi jẹ́ 4,000 nígbà yẹn, ó ti lọ sí 17,000. Téèyàn bá lo 17,000 ń sìn, láti 17,000 títí dé 599,000, ó máa ní àǹfààní láti gba $20 yẹn. Téèyàn bá fẹ́ gba $50 yìí nísìnyí, á ṣe registration láti 170 títí lọ sí 1 million plus. So báwọn registration yẹn ṣe lọ nìyẹn. Kéèyàn tó lè gba àwọn bonus yìí, ó máa ní àwọn ibi tí èèyàn máa gbé owó ẹ̀ dé. Referral program, referral bonus. You get 10% from all donations of the participants you invited. Inviting new members from the community is your additional contribution to its development. Nǹkan tí wọ́n try láti sọ fún wa níbí ni wípé fún ẹgbẹ́ yìí láti máa dàgbà sí i ni wípé kí àwa náà ká polongo ẹgbẹ́ yìí fún àwọn ẹlòmíì. Nípa sísọ fún àwọn ẹlòmíì nípa ẹgbẹ́ yìí, nípa dídarapọ̀ àwọn èèyàn tuntun sí ẹgbẹ́ yìí, òun ló máa fún ẹgbẹ́ yìí ní agbára láti dàgbàsókè. Ẹ wá wo àǹfààní tó wà ńbẹ̀. Anybody wà ní bíbá ilé ni mo mọ̀ pé àwọn kan bíbá ilé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wa wá ni. Ẹni tó mú yín wá yẹn, àǹfààní wà fún ẹni yẹn. Bẹ́ẹ̀ ni àǹfààní wà fún ẹ̀yin náà tí ẹ̀yin náà bá tún sọ, tẹ́ tún polongo ẹgbẹ́ yìí fún àwọn ẹlòmíì. Ń sìn anybody tí èèyàn bá mú wá sínú ẹgbẹ́ yìí, tí n bá mú yín wá mà, tó bá yẹ 100,000 lẹ wò pé ẹ lágbára, tó bá wá pè yín lọ́la, ẹ lè rí kó sílẹ̀ pé kẹ́ lọ fi ran ẹni tí ẹ fẹ́ ràn lọ́wọ́ lọ́wọ́. Kí ni 10% 100,000? ₦10,000. Àǹfààní tó máa jẹ́ tèmi nìyẹn. So anybody tá a bá mú wá sínú ẹgbẹ́ yìí tó bá gbà láti darapọ̀ mọ́, tó wù ú láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, iye owó kí iye owó tí irú ẹni yẹn bá gbé sílẹ̀ láti fi ṣe ìrànlọ́wọ́ nínú ẹgbẹ́ yìí, 10% tiẹ̀ ni irú ẹni tó mú ẹni yẹn wá ló máa gbà. Nǹkan tí wọ́n try láti ṣàlàyé fún wa ńbẹ̀ yẹn. Becoming a manager by finishing 10 days online schooling and earn managers bonus. Managers of the MMM community can create their own multi-level structures and get a bonus from each of the donation of every participant in their structure. This is a multi-level bonus. Plus, a manager can have his own leader whose rank is higher than him. Manager's bonus varies depend on the level in the structure. Eléyìí tí èèyàn tó bá lẹ́mìí ẹ̀ tó lè fèsì ẹ̀ ní school wà tí ẹgbẹ́ yìí gbé kalẹ̀. But school yẹn jẹ́ online. So àwọn tó bá lọ sí school yẹn tí wọ́n sọ nípa ẹ̀, àwọn ló máa láǹfààní láti gba owó manager tí wọ́n sọ nípa ẹ̀ níbí báyìí. Becoming a manager, nǹkan tí mo sọ nípa kìíní yẹn náà nìyẹn. Àwọn tó bá wá lọ sí school yẹn tí wọ́n di manager yẹn, àwọn ló máa láǹfààní láti máa gba àwọn owó yìí ní ìpele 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 bí wọ́n ṣe tó yìí. Beware of the risk. Bí gbogbo wa ṣe mọ̀ pé even ayé tá à ń gbé yìí, risk inú ilé tá a wà yìí, kò sẹ́ni tó máa ń gbàgbọ́ pé nǹkan burúkú ṣẹlẹ̀, but inú ilé tá a wà yìí, bá ṣe wà yìí, at risk la fi jókòó. Anything can happen at any time, but a kì í gbàdúrà fún nǹkan burúkú ṣẹlẹ̀ ní Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀. Nítorí ẹ̀ ní ẹgbẹ́ yìí ò ṣe ṣàìmú ẹnu bà àwọn ewu tó ṣeé ṣe kó jẹyọ. MMM is a community for peer-to-peer movement money exchange. Does not MMM only redistribute money between its participants, connecting a donator to a recipient. Therefore, in order that the mutual aid process may be beneficial and not disturbed, the number of participants donating money should Should generally increase. The community constantly works to improve the reliability of the mechanism of mutual assistance. However, it may happen that those who have donated money will not receive help back. Donate only your spare money. Nǹkan tí wọ́n ṣàlàyé sọ fún wa nígbà yìí ni pé ó ṣeé ṣe ráwọn tí wọ́n fún yàn lówó. Ń sìn tá a bá ń lọ ní ojú títì ń bẹ̀ yẹn, àwọn mọ́là kan máa ń tọrọ owó yẹn, a bá fún wọn lówó. A ṣáà ní expect pa fún wọn lówó kí wọ́n tún ṣe kí ni, kí wọ́n tún fún wa ní owó padà. So téèyàn bá ti ṣe sàárà, ó ṣe sàárà nìyẹn. Nǹkan tí wọ́n ń try láti sọ fún wa nígbà yìí ni wípé owó tá a bá mọ̀ ipá lè fún yàn, ká fojú fò dá, òun ni ká ṣe kí ni, òun ni ká fún yàn. Tó owó tá a bá ti fún yàn nínú ẹgbẹ́ yìí, ká má fọkàn sí pé a fẹ́ gbà padà. Nǹkan tí wọ́n try láti sọ fún wa mẹ́rin nìyẹn. That's why I sọ pé donate only your spare money. However, for many years of operation, we had proven the system's reliability, and MMM have implemented various mechanisms to make donation exchange process more stable and beneficial. Àwọn ọ̀rọ̀ tí mo ti sọ fún wa yẹn náà ni. Security in pause mode. Nǹkan tó lè mí ni wípé kò lè ṣẹlẹ̀, but ẹ jẹ́ ká sọ bó ṣe ní ká sọ. Pause mode yìí, ní àwọn countries tí wọ́n ti ń ṣe MMM, tí ẹgbẹ́ yìí ti wà, kó tó di wípé ẹgbẹ́ yìí dé ìlú tiwa ń bì, kò ṣẹlẹ̀. Tó bá yẹ pé àwa ta mọ̀ nípa kíní ìta máa ń ka àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ọmọ mọ̀ pé ní Nàìjíríà wa yìí, àwa tá jẹ́ networker ń bí báyìí, ní Nàìjíríà wa yìí, ní gbogbo ìlú tí wọ́n bá ti ń ṣe networking, alágbára ní Nàìjíríà yìí jù wọ́n lọ. Nǹkan tó wá mú tí pause mode yìí ò ṣẹlẹ̀ láwọn ìlú ìyókù yẹn, tó dá mi lójú pé kò lè ṣẹlẹ̀ nínú ìlú wa yìí, tọ́lọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀. Nǹkan tó wá mí pẹ̀lú pause mode yìí ni wípé ká tiẹ̀ wá sọ pé kó ṣẹlẹ̀, tọ́lọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀ ni pé bóyá ń sìn àwọn èèyàn wà tí wọ́n, àwọn èèyàn 100 wà tí wọ́n fẹ́ gbowó. Nínú àwọn èèyàn 100 tí wọ́n fẹ́ gbowó yẹn, àwọn èèyàn 100 wà tí wọ́n fẹ́ sanwó jáde. Àwọn èèyàn 150 wá fẹ́ gbowó. Ṣe rí pé àwọn tí wọ́n fẹ́ gbowó ti pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ sanwó lọ? Nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní bíbá tí wọ́n mí pẹ̀lú pause mode yẹn ni wípé wọ́n á tẹ pause, wọ́n á close site yẹn fún ìgbà díẹ̀ láti lè rearrange, láti ṣe àwọn àtúnṣe kan tí àwọn tí wọ́n fẹ́ gbowó yẹn, tówó tó wà, tówó táwọn tó fẹ́ sanwó yẹn ò fi ní tó wọn. Wọ́n á fi pause, wọ́n á fi pause, wọ́n á pause mode system yẹn tó jẹ́ pé wọ́n á fi ṣe àwọn àtúnṣe yẹn tó fi jẹ́ wípé owó yẹn á kan gbogbo ènìyàn. Nǹkan tí wọ́n mí pẹ̀lú pause mode yẹn nìyẹn. Community build and development. Only big and fast growing community can succeed. Nǹkan tí wọ́n sọ fún wa mẹ́rin ni pé ẹgbẹ́ máa ń wá ìlọsíwájú, wọ́n máa ń wá ìdàgbà ẹgbẹ́ ni. Only big and fast growing community can succeed. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹgbẹ́ tó bá ń wá ìdàgbà, ẹgbẹ́ tí ó bá ń wá ọmọ ẹgbẹ́ fúnra, àwọn ló máa ń ṣe kí ni, àwọn ló máa ń dàgbà. Advertising online, SMS marketing, aids and articles in newspaper, blah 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 blah. Eléyìí kò fi taratara wà. Frequently asked questions about MMM. Is MMM not a scam? Wọ́n sọ fún wa àwọn ìbéèrè tí àwọn èèyàn máa ń béèrè, táwọn èèyàn lè máa béèrè àti àwọn ìdáhùn wọn. Is MMM not a scam? Wọ́n sọ fún wọn pé MMM is a successful works more than 4 years in over 100 countries and has more than 130 million participants around the world. You can find videos confirming that by searching MMM case on YouTube. Wọ́n tó ṣàlàyé fún wa mẹ́rin ni wípé bí ọdún 4 sẹ́yìn, MMM ti wà ní 180 countries, 100 countries. Tẹ́ bá wo nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn pé 118, 118 ni mo sọ pé wọ́n ti wà ń sìn. So 4 years ago ni wọ́n wà ní 100 countries, but nísìn wọ́n ti wà ní 118. Tó bá yẹ pé ẹgbẹ́ tí ò fìdí múlẹ̀ àbí ẹgbẹ́ tó jẹ́ pé kò kí ń ṣe tòótọ́, ẹ lè ẹ kò ń ṣe gbogbo networking tá à ń ṣe ló jẹ́ pé ó wà ní irú àwọn countries tí MMM wà. But MMM ti wà ní 100 100 countries 4 years back. Ń sìn lé ní as at today, wọ́n ti wà ní 118, 118 countries. Tó bá bí ẹgbẹ́ tí ò dáa àbí táyé àwọn èèyàn ò tí wọn ò nífẹ̀ẹ́ sí, tí ò mú ayé àwọn èèyàn yàtọ̀, mi ò rò pé ó yẹ kó máa dàgbà sí. Ọdún 4 sẹ́yìn ó wà nílùú, ó wà ní orílẹ̀-èdè 100, ṣùgbọ́n lẹ́ni ó ti wà ní 118. So ìyẹn gan tó kí àwa gan mọ̀ pé ẹgbẹ́ tá à ń sọ nípa ẹ̀ yìí, ẹgbẹ́ gidi ni, ẹgbẹ́ tó ṣe darapọ̀ mọ́ ni. Is it legal? Answer. MMM is not a company, bank, I or multi-level program. It is a community, a social network of people providing financial aid directly to each other by transferring their own money. Nǹkan tí wọ́n ń try láti sọ fún wa bẹ́ẹ̀ ni pé MMM, wọ́n béèrè bóyá nǹkan tó lọ́wọ́ ìjọba nínú ni. Wọ́n wá sọ fún wọn bẹ́ẹ̀ pé kò kí ń ṣe bank, kò dẹ̀ kí ń ṣe company, ẹgbẹ́ ni.
Okay. First one yẹn. First one.
MMM kò kí ń ṣe bank. Wọ́n jẹ́ kó yé wa yí pé ẹgbẹ́ ni. Ẹgbẹ́ yẹn dẹ̀ wà tó jẹ́ pé ó wà worldwide, tó jẹ́ pé àwọn àwọn lọ́wọ́ nínú ẹ̀. Nǹkan tí wọ́n try láti sọ fún wa mẹ́rin. There is no law in any country that forbid people to share its own money with others. Kò sí òfin tó mú mi pé kí n má fún yín lówó. Kò sí òfin tó mú yín pé kẹ́ má fún mi lówó. Mo lè fún yín lówó, ẹ lè fún mi lówó. Nǹkan tí wọ́n try láti sọ fún wa mẹ́rin ni pé ẹgbẹ́ yìí kò kí ń ṣe company, kò kí ń ṣe pé bóyá báǹkì ni tí a gba gbogbo owó ta lọ kó sí, à ń fún ara lówó nínú ẹgbẹ́ yìí. It is a Ponzi scheme.
Scheme.
Answer. Unlike Ponzi scheme, MMM is clearly and openly explaining its own operational processes, goals and aims. Participants are only the source of financial aid provided to other participants. Bọ́tá yẹ kó yẹ wá bẹ̀rẹ̀ ni wípé ẹgbẹ́ ilé yìí ó wà fún wa láti ràn ara wa lọ́wọ́ ni. MMM does not give any guarantee. Okay, not. MMM does not give any guarantee or promising for you to get help from others. On the other contrary, it warns about the possibility of not getting any help, even if you provide help. MMM is being completely open and honest to its own participants. Nǹkan tí mo sọ fún wa lẹ́ẹ̀kan yìí pé owó ta bá fún yàn, wọ́n sọ fún wa pé owó ta mọ̀ pa lè fojú fọ̀dà ní ká fún yàn. So ìdí nìyẹn tó sọ pé ká fún yàn lówó ta ní pé ta bá fún yàn, tá a bá ti rí gbà padà, kò lè pa wá lára. Òun náà nìkan tó ń sọ fún wa mẹ́yẹn pé ẹgbẹ́ yìí ò fi dúdú bo funfun fún wa o. Kò sọ fún yín pé owó tẹ́ fẹ́ fún yàn yìí ó ṣeé ṣe kẹ́ ẹ gbà pé kò promise yín pé owó tẹ́ fẹ́ fún yàn yìí dandan dandan ẹ máa gbà padà o. Ó sọ fún yín o, ẹ lè gbà padà, ẹ sì lè má gbà padà. Wọn ò fi dúdú bo funfun fún yàn lójú. Ṣùgbọ́n níbí báyìí, nǹkan tá a kàn nídìí ni ká ṣí ọpọlọ wa lẹ̀. Bíbélì gan sọ wípé àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Ẹgbẹ́ yìí ò fi dúdú bo funfun fún anybody. Nǹkan tá a wá nídìí ni pé ká lo ọpọlọ wa. Nǹkan tí wọ́n try láti explain fún wa bẹ́ẹ̀. How can I be sure that I will not lose my money? Answer. The best way to make yourself sure is to register and provide your first help with a minimum amount allowed by the rules of MMM, which is $10 US, in order to check how MMM works. As a proof that people are really getting help from MMM, you may find videos by searching MMM page on YouTube or share the letters of happiness posted daily on our website.
Where people share their joy of having receiving help. Wọ́n tó sọ fún ẹ̀bẹ̀ ni pé wọ́n béèrè ní pé ṣé ẹni yẹn ń sọ̀rọ̀ pé báwo lòun ṣe fẹ́ sure pé owó tí òun fẹ́ fi sí inú ẹgbẹ́ yìí, òun ò ní lose ẹ̀. Òun ni nǹkan tó ṣàlàyé fún wa ní the best way to make yourself sure. Wọ́n ní the best way fún wa láti make ara wa sure ni pé owó yìí pé kò ní sọnù ni pé káwa gangan ká kọ́kọ́ ran èèyàn kan lọ́wọ́, kí àwa náà dẹ̀ gba ìrànlọ́wọ́ yẹn padà. Wọ́n dẹ̀ sọ fún wa pé a lè wo àwọn videos àwọn èèyàn tí wọ́n ti fúnyàn lówó nínú ẹgbẹ́ yìí, ká gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ẹgbẹ́ yìí, bóyá owó táwọn fúnyàn nínú ẹgbẹ́ yìí, bóyá àwọn rí gbà padà àbí àwọn ò rí gbà padà. Wọ́n ní ká wọnú ibẹ̀ yẹn, ká wo àwọn fídíò yẹn, ká wo nǹkan táwọn èèyàn ń sọ nípa ẹgbẹ́ yìí. Nǹkan tó fi dá wa lóhùn ìbéèrè yẹn nìyẹn. Is this a pyramid? Answer. The uniqueness of MMM is that it has no person on top of the community who gets On top. Okay, on top. Sorry.
Ẹ ti débẹ̀ ibẹ̀ náà ẹ tó ti lè kó.
Hello. Sorry.
It's a bit on the top. Ibẹ̀ ẹ tó ti gbé kó ibi adé rè top of the community.
The difference between
On the top lẹ́sẹ̀.
Okay. The uniqueness of MMM is that it has no person on top of the community who gets all the money. Nǹkan tí wọ́n sọ fún wa nígbà yẹn pé kò sí, kò ń ṣe pé bóyá ọ̀gá kan wà lókè tó fẹ́ máa gba àwọn owó tí oníkálukú wa ta fi ń ra wa lọ́wọ́ nínú ẹgbẹ́ yìí. There is also no single account where all money is stored. Wọ́n sọ fún wa náà bẹ̀rẹ̀ pé ẹgbẹ́ yìí ò ní ilé ìfowópamọ́sí kan tó sọ fún wa wípé ká lọ máa kó àwọn owó yẹn sí. MMM uses exactly the same operational principle that World Bank use. Wọ́n sọ fún wa pé system tí àwọn báǹkì ń lò ta fi ń fowó wa síbẹ̀, tí wọ́n fi ń lo àwọn owó yẹn náà nìkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Pension funds and insurance company whose income funds flow is provided only by the participants. The difference between MMM and the above state financial institution is that MMM is absolutely open and honest, and it gives the possibility to single people to have the same benefits that bankers have. All that is clear stated on MMM website along with warning about the risk. Be open and be honest with those you inviting to join the community. Provide all the information about MMM and let them make their own decision. Wọ́n tí wọ́n lè sọ fún wa náà nìyẹn pé ká má fi dúdú bo funfun fún ẹnì kankan. Ká jẹ́ kí gbogbo èèyàn mọ bí ẹgbẹ́ yìí ṣe lọ, òótọ́ tó wà níbẹ̀ àti gbogbo àléébù tí ẹgbẹ́ yìí ní. Wọ́n ní ká má fi dúdú bo funfun fún ẹnì kankan, ká jẹ́ kí gbogbo èèyàn mọ̀. So tá bá sọ gbogbo àléébù tó wà níbẹ̀ àti dáadáa tó bá wà tó wà níbẹ̀, ẹni tó bá wá wù ló lè ṣe. MMM rules for safe participation. Rule one, do not have multiple accounts. You can always behave as many times as you want with one MMM account. Wọ́n tí wọ́n sọ fún wa bẹ̀rẹ̀ ni wípé ká má ní ju àkáǹtì kan lọ nínú MMM. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tó bá wù mí sí, mo lè máa PH lójoojúmọ́, kí n máa sọ lójoojúmọ́ pé mo lówó tí mo fẹ́ máa fáwọn èèyàn lábẹ́ account mi kan yẹn. Mo lè máa sọ lójoojúmọ́ títí tí oṣù á fi parí ẹ̀ pé 30 ọjọ́ ló wà nínú oṣù kan. Mo lè máa sọ lójoojúmọ́ pé mo fẹ́ fún yàn lówó, mo fẹ́ fún yàn lówó, mo fẹ́ fún yàn lówó, so far tẹ́mi bá ti gbé. But kí n má sọ pé bóyá torí pé mo fẹ́ fún àwọn tó pọ̀ lówó, kí n wá ṣí account méjì. Ẹnikẹ́ni tó bá ṣí account méjì nínú ẹgbẹ́ yìí, tó bá detect ẹ̀, gbogbo account tó ní tó open yẹn, kò bá jẹ́ gbogbo owó ilé ayé yìí ló wà níbẹ̀, wọ́n á block ẹ̀ ní o, kò lè ní rówó ẹ̀ gbà. Wọ́n tí wọ́n sọ ní òfin àkọ́kọ́ wọn nìyẹn. Òfin kejì, do not share email or bank details with other members. Penalty, you will all be blocked from getting help until you give identity proof. Wọ́n ní wípé bank account wa, èèyàn méjì ò gbọdọ̀ lò. Bóyá mi lo bank account mi ń sìn, mo tún wá fún mummy yìí pé kí wọ́n lo the same bank account tẹ́mi lò, káwọn náà lò. Òfin ò gbà bẹ́ẹ̀. Tó bá mú wa pa àṣẹ bẹ́ẹ̀, àwa méjèèjì wá gbẹ́sẹ̀ lé owó wa tá a ní níbẹ̀ ni. Tí mummy bá fẹ́ ṣe MMM, tí wọ́n bá ti l'account ní bank, wọn ò lè ṣe. Àfìgbà tí wọ́n bá tó lọ sí bank, tí wọ́n bá tó lọ open account tiwọn, èèyàn ẹyọ kan kò lè lo account méjì. Tẹ́ bá lò, kò sígbà tí wọn ò ní mọ̀. Ó dẹ̀ lè bá jẹ́ pé tẹ́ ti lówó gidi ńbẹ̀ tẹ́ fẹ́ gbà ni wọ́n mọ̀ sí, wọ́n á block ẹ̀ ní ẹ̀ ní owó yín gbà. Òfin ẹlẹ́ẹ̀kẹta, do not delay in paying for your order. Penalty, you will block. Tí a bá ti sọ pé a lówó ta fẹ́ fi ràn yàn lọ́wọ́, tá a ti ṣe ìpinnu yẹn, tó wá tó gbà tí wọ́n pè wá pé owó tá a lá ní o, a fẹ́ fi ràn yàn lọ́wọ́ yẹn o, lágbájá báyìí ní ká gba account number ẹ̀ ká lọ fún. Wọ́n fún wa ní 48 hours tó jẹ́ ọjọ́ 2. Lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n fún wa pé ká fi fún ẹni yẹn lówó, tá a bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n á block ẹni yẹn. Wọ́n wá fún ẹni tó yẹ kó gbowó tó tí ò fún yẹn, wọ́n á fún ẹni yẹn lẹ́lòmíì kó fún lówó. Irú ẹni tí wọ́n block yẹn, òun ti pàdánù àǹfààní tó yẹ kó jẹ nínú ẹgbẹ́ yìí nìyẹn. Do not edit your bank details or change password less than 15 days before getting help. Penalty, your GH will be delayed for 14 days. Wọ́n tí wọ́n ṣà láti sọ fún wa bẹ́ẹ̀ ni wípé bóyá mo register ní on the 1 oṣù, ká ní mo register ní on the 1 oṣù, mo wá decide pé bóyá báǹkì tí account tí mo fi síbẹ̀, bóyá ó ti wọ dormant tí mi mọ̀ pé ó ti wọ dormant tẹ́lẹ̀. Ìgbà tí mo ti fi sílẹ̀ nínú ẹgbẹ́ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé bóyá mo wá ṣẹ̀ṣẹ̀ wá lọ sí báǹkì mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún mi pé ó ti wọ dormant, pé owó ò lè wọbẹ̀, owó wọbẹ̀ mi ní ìgbà. Mo wá fẹ́ change ẹ̀, mo gbọ́dọ̀ ṣe kó tó pé ọ̀sẹ̀ 2 tí mo ṣe registration yẹn. Tí mi bá ṣe, tó wá lọ jẹ́ nígbà tí mo tó ti kù díẹ̀ kí n pé oṣù kan tí mo fẹ́ gbowó ni mo ṣe, wọ́n á mú owó mi, wọ́n á delay ẹ̀ fún odindi ọ̀sẹ̀ 2, because wọ́n believe pé bóyá olè kan ló fẹ́ dọ́gbọ́n gba owó mi. So wọ́n dẹ̀ wọ́n pé tó bá delay ẹni yẹn fún ọ̀sẹ̀ 2, at least kó tó tó ọ̀sẹ̀ 2 yẹn, mi gangan á wọlé sí back office mi, màá mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ìdí tí wọ́n fi máa delay owó ẹni yẹn fún ọ̀sẹ̀ 2 yẹn, bóyá ẹni yẹn ò ní padà rí owó ẹ̀ gbà. Do not click, wọ́n lè sọ pé èèyàn ò gbọ́dọ̀ change password náà. Nǹkan tó ṣẹlẹ̀ sí bank account yẹn, ó ṣẹlẹ̀ sí password èèyàn náà. Do not click on "I refuse to make payment" button for more than once a month. Nǹkan tí wọ́n ń ṣà láti sọ fún wa mẹ́yẹn ni wípé bóyá ń sìn mo PH, wọ́n wá pè mí lẹ́nu pé kí n sanwó fún yàn. Bóyá owó tí mo ní nígbà yẹn tí mo gbẹ́kẹ̀lé pé mo fẹ́ lò, Ọlọ́run má jẹ́ kí èèyàn orí kò ṣe dáadáa, ìnáwó pàjáwìrì kan wá dé tó wá important tí mo wá fẹ́ sáré fi owó yẹn ṣe. Mo wá ti fowó yẹn ṣe, bóyá mo wá fowó yẹn ṣe lẹ́nu, ó wá lọ di ọ̀la, wọ́n wá pè mí pé owó tí mo pinnu ní pé mo fẹ́ fúnyàn, kí n lọ fúnyàn. Ṣẹlẹ̀ ní pé the same owó yìí náà ni ìnáwó pàjáwìrì kan ti dé bá tí mo ti lò. Now, wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ tọrọ excuse yẹn ju ẹ̀ẹ̀kan lọ lóṣù. Irú nǹkan yẹn tó bá ṣẹlẹ̀ síyàn, èèyàn kàn lọ síbẹ̀ yẹn, á bẹ̀ wọ́n pé owó yìí o, òun ò lè meet up. Á dẹ̀ fún wọn ní genuine reason. Tí reason ẹni yẹn ò bá genuine, wọ́n á block ẹ̀, ó pàdánù àǹfààní tó yẹ kó jẹ nínú ẹgbẹ́ yìí. Number 6, do not make deposit and fail to attach proof of payment. Penalty, you be blocked. Ó ti ṣẹlẹ̀ sí èèyàn kan nígbà yìí, ẹni yẹn sanwó fún yàn, wọ́n ní pé kó sanwó fún yàn, ó dẹ̀ sanwó fún yàn. Tá a bá sanwó fún yàn nínú ẹgbẹ́ yìí, teller tá a lọ fi sanwó ní bank, wọ́n fẹ́ ká mú wá, ká upload ẹ̀ sí back office wa, kí wọ́n mọ̀ nínú ẹgbẹ́ yìí pé owó tí wọ́n ní pé kí n san lóòótọ́ fún ẹni yìí o, mo ti san.
Tí ẹni yẹn wá sanwó, kò wá upload, 48 hours tí wọ́n fún gbogbo fi sanwó, ó ti sanwó yẹn o before 48 hours, ṣùgbọ́n torí pé kò upload teller, wọ́n block yẹn. Irú ẹni yẹn á face support, ẹ̀mí ẹ̀ á dẹ́ gbọ̀n kó tó di pé wọ́n ṣí lẹ̀. So anybody nínú wá bíbá ìbá ti sanwó, tábà tiẹ̀ mọ̀ nípa kọ̀ǹpútà, ẹni tó mú yín wá, tábà ti pè yín pé ká ẹ sanwó, ẹ tètè sanwó. Teller tẹ fi sanwó, ẹ tètè lọ mú bá ẹni tó mú yín wá, òun á ti mọ bó ṣe ń ṣe é, á lè put yín through tí wọ́n fi ní block yín lẹ́yìn tí ẹ ti sanwó fún yàn. Do not fail to confirm your payment, penalty dey block. Bóyá sìn wọ́n ní pé kí n sanwó fún yín, mo sanwó fún yín, mo upload teller tí mo fi sanwó. Ó wá tí bá ti upload teller tí mo fi sanwó, ẹ̀yin tún níṣẹ́ tẹ máa ṣe láti confirm pé lóòótọ́ lẹ ti rí owó nínú àkáǹtì yín o. Tí ẹ̀yin bá wá tún fail láti confirm mi lẹ́yìn tẹ́ ti gbowó, tówó ti wọnú àkáǹtì yín, wọ́n fún yín ní 48 hours náà. Tẹ́ ẹ̀ bá confirm mi, wọ́n á block yín. But tí wọ́n try láti sọ fún wa mẹ́rin. Do not allow your family member to pledge more than you. If they have more than the amount you pledged to donate, let them do it through your PO or tell them to register through your guidance name. Nǹkan tí wọ́n sọ fún wa mẹ́rin ni pé bóyá mummy yìí, mummy mi ni mummy, èmi àti wọn, ọmọ wọn ni mo jẹ́, àdẹ̀jọ́ ń jẹ́ surname kan náà. Àwọn tí wá ṣáájú mi wọlé bẹ́ẹ̀, àgbàlagbà làwọn, àwọn wá fi 50,000 wọlé. Wọ́n wá sọ fún èmi ọmọ wọn, à èmi ní mummy, èmi lówó, èmi ní 200. Mi ò gbọ́dọ̀ ṣe lábẹ́ wọn direct, mi ò gbọ́dọ̀ ṣe jù wọ́n lọ. Any family member kan tó bá ti wà lókè, tó bá ti kọ́kọ́ ṣe iye kan, àwọn family member ẹ̀ tó kù tí wọ́n jọ ń jẹ́ surname kan náà, wọn ò gbọ́dọ̀ ṣe ju ẹni tó wà lókè yẹn lọ. Àfi tí irú ẹni yẹn bá máa lọ sí ọ̀dà under ẹlòmíì tí ò ní wá s'under màmá ẹ̀ àbí bàbá ẹ̀ àbọ́kọ àbíyàwó ẹ̀ ló fi lè ṣe ju ẹni yẹn lọ. Another option wá wà, tó bá yẹ pé ẹni yẹn fẹ́ ṣe bẹ́ẹ̀, bóyá ń sì bẹ́ ṣe wá jẹ́ mummy nìyẹn tí mo wá lówó jù yín lọ, mo lè ṣe kíní kan fún yín. Mo lè ní pé kẹ́yìn kọ́kọ́ lo owó mi fún oṣù kan, lẹ́yìn oṣù kan yẹn kẹ́ wá dá padà fún mi. Ìyẹn tún èèyàn lè ṣe yẹn, but pé mo ṣe jù yín lọ yẹn, wọ́n máa block ẹ̀, wọ́n máa block èèyàn yẹn ni o, àti ẹni yẹn àti ẹni tó ṣe jù lọ lábẹ́.
Guide down, guidance.
Number 9, always remember to write your letter of happiness after every GH. Max days to write it after your GH is 3 days. Tí a bá ti gba owó, tá a bá ti gba owó nínú ẹgbẹ́ yìí, wọ́n ní ká máa kọ letter of happiness. Òun ni nǹkan tí mo sọ lókè lẹ́ẹ̀kan yẹn wípé ìgbà táwọn èèyàn ń béèrè bóyá àwọn máa rówó àwọn gbà, báwọn ò ní rówó àwọn gbà. Òun ni àwọn fídíò tí wọ́n ní pé káwọn èèyàn lọ wò láti mọ̀ bóyá ẹgbẹ́ yìí, bóyá nǹkan tá a ti ẹ̀ ń sọ ń pa ẹ̀, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Mummy, èní lẹ join, ẹ tí ì sanwó débi tẹ́ gbowó. Ṣó ṣe é ṣe kí n sọ fún yín pé kẹ́ ẹ wọ ibìkan, kẹ́ ẹ lọ parọ́ pé ẹ ti gba 1 million, kẹ́yìn náà wọ ibì kẹ́ ẹ lọ sọ pé ẹ ti gba 1 million? So any letter of happiness tí ẹ bá ń kà ní site yìí àbí fídíò tẹ bá ń wò, èèyàn ò lè ya wèrè kó má gbowó kó lòun gbowó. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ẹgbẹ́ tá à ń sọ ń pa ẹ̀ yìí, ẹgbẹ́ dáadáa ni. Nǹkan tá a dẹ̀ ń sọ pé ó ṣẹlẹ̀ ń bẹ̀ yìí, òótọ́ ló ṣẹlẹ̀. Òun náà fi máa ń sọ wípé kí èèyàn kọ letter of happiness yẹn. Ẹni tí ò bá wá lè kọ lẹ́tà yẹn, á sọ fún ẹni tó mú wá, wá bá a kọ́ tó bá ti gba owó. Àǹfààní kan tó wá wà nínú àwọn tó ń ṣe fídíò yẹn. Tẹ́ bá ṣe fídíò of testimony tí òun ṣe pé ẹ kàn kọ lẹ́tà lásán, 5% tẹ́ ẹ ṣe fídíò tí wọ́n yà yín báyìí, tẹ́ ẹ ń sọ̀rọ̀ tí gbogbo ayé lè máa wò yín bí ìgbà tí wọ́n wo tẹlifíṣàn báyìí, wọ́n máa fún yín ní 5% iye owó tẹ́ ẹ gbà ní that particular month. Àwọn àǹfààní tó tún wà ní pé kẹ́ ẹ kọ letter of happiness. Wọ́n dẹ̀ fún yín ní ọjọ́ 3 lẹ́yìn tẹ́ bá ti gba owó láti kọ lẹ́tà yẹn kí gbogbo àwọn èèyàn lè mọ̀ pé lóòótọ́ lẹ gba owó. So ibi tí gbogbo
Ẹ bá mi pàtẹ́wọ́ fún.